Ṣé òun lájọ ń ṣe yìí? Níbo ló ti rówó? Aisha Turaji wọn ló mọṣẹ́ ní iṣẹ́ kò kú ní fi ṣeré. Fàdémídémi lórí ọba ńlá, má jẹ́ kí n ṣiṣẹ́ fẹ́ lómi jẹ́ láyé ń béèrè iṣẹ́ ọwọ́ mi o, èmi ní kí n jẹ́. One night, eré ńlá ni. One night, one night, one night, orúkọ ẹni díṣẹ́ mú kò ní ra òun ẹ̀ owó láyé. Bó níṣẹ́ ń jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, ọ̀lẹ́ á wí pé ṣé kìí ṣe ṣé òun lájọ ń ṣe yìí? Níbo ló ti rówó? Tẹ́nítẹ́ní tẹ̀kísà ní tàtàn. Ìwó Road mo ló wà nìbàdàn. Sinimá gidi, ẹ má ronú jìnnà. One night, one night, eré ńlá ni Aisha Turaji, eré ọlọ́pọlọ ni o, àkọlé lọ́gbọ́n. One night, one night, one night, orúkọ ẹni díṣẹ́.
Hello, sir. Màá check ẹ, sir. Tí bá ti check ẹ, màá get back sí yín. Ó dà pé network yẹn bad gan. Laptop mi dà? Mo ti wọnú yàrá bẹ́ẹ̀, mi ò mọ ibi tó gbé sí.
Wọ́n ti sọ̀rọ̀ tó wọlé, mo fi ipò fẹ́ jókòó kájọ wo program tá a máa ń wò. Tó ṣe ń ṣiṣẹ́ ní laptop yìí báwo?
Wọ́n tó ń sọ̀rọ̀ báyìí náà. Ṣé èmi ráyè gbogbo òṣì tó ń ṣe mí báyìí?
Omi kò ṣe ní ìbọn tó fẹ́ ṣe. Ẹ̀yin ó jẹ́ máa fi ṣe parẹ́. Àwọn tó ṣiṣẹ́ lánàá dá wọn àti kù. Tó bá ń kó wo program kó wájú mi jẹ́ ẹ̀rín.
Kí mọ́tò ẹ̀ dà? Jẹ́ kí n lọ wo nínú mọ́tò.
Mo ní ìmọ̀ tó wà.
Wo ayé ẹlẹ́nu kó má jẹ́ kí n rí laptop. Ìwà nìkan tí màá fojú ẹ rí. Ó fún wọn rábẹ̀ sọ́ọ̀sì ò fẹ́ gbọ́ mi àbí? Wà á ríran wò.
Kó ọ̀gá pé pariwo kìkì mi lórí. Wọ́n fi ṣe ṣí ẹ ni. At the end of the day, not the same salary lájọ́ ń gbà. Mo ń gbá Highlander, mo ń gun Toyota. Kí ló tún kù? Ìgbà tó bá wù mí ni màá ṣiṣẹ́. Èyí tó kù, màá fi enjoy life mi.
One night, one night, one night, orúkọ ẹni díṣẹ́ mú kò ní ra òun ẹ̀ owó láyé. Bó níṣẹ́ ń jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, ọ̀lẹ́ á wí pé ṣé kìí ṣe ṣé òun lájọ ń ṣe yìí? Níbo ló ti rówó? Aisha Turaji, òkìkí fi ń tẹ́ṣe àdúpẹ́. One night, eré ńlá ni. Akíkanjú èèyàn láyé gbé dàsákè fún láyé. Wọn ló mọṣẹ́ ní iṣẹ́ kò kú ní fi ṣeré. Fàdémídémi lórí.
Iṣẹ́ tí mo gbé fún ẹ, kí ló dé tó ṣe ṣe?
Sorry, ẹ má bínú, ọ̀gá ló gbé àwọn files kan lé mi lọ́wọ́, so àwọn ẹni mo ṣiṣẹ́ lé lórí ọjọ́ náà.
Ọ̀gá gbé files lé lọ́wọ́, àbí? Anyway, mi ò lẹ́jọ́ nǹkan tí mo fẹ́ lọ.
Hi. Báwo ni? Kí ló fà náà?
Ọ̀gá o, látànà tí wọ́n ti close kúrò ní ọ̀nà ọ́fíìsì. Ó mú gbogbo fóònù olùyẹn pa. Àtúwárí ẹ pé òun tún wálé. Bọ́ kí ló ń ṣe ẹ náà?
Babes, má bínú, ṣùgbọ́n nǹkan, something came up, ṣùgbọ́n alpha, kí ló ṣẹlẹ̀?
Wo, èmi àti àtẹ̀jọ́ lẹ́jọ́ láàárọ̀, mo busy lọ́fíìsì.
Ah, ah. Kí ló wá ṣe Àdìsá? Ó dẹ̀ work out bẹ́ẹ̀, alpha ṣọ́gà béèrè. Ah, èèyàn wọn máa bí ẹ pẹ́ṣẹ̀, wọn máa ṣe bí akáyín bóyá dúdú bí black pot. Àdìsá, alpha babe.
Ìwọ ń tiẹ̀, kí ni problem ẹ pẹ̀lú ìrìnkùnrin tó rìn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí? Ṣé ògbé tí nǹkan bá fi lè ṣẹlẹ̀ sí ẹ, ọrùn wa ló máa dá sí? Láì ṣe pé o ò níṣẹ́ lọ́wọ́, o ò tiẹ̀ ronú rárá, kí ló ń ṣe ẹ́ náà?
Hey, enough. Wá, kí ni problem ẹ̀ gan-an? Kí ló kú ẹ̀ pẹ̀lú life mi? Bí mo ṣe fẹ́ live life mi, how is that your business? Kó dẹ̀ fi tiẹ̀ ṣe tiẹ̀, kó tó máa ṣe bí Holy Mary. Rádaràda.
Èmi ni mò ń ṣe bí Holy Mary.
Hey, Tayo, you're shouting.
You just imagine ma wọ́n rí sí bèbí bàbá bá mi sọ̀rọ̀ for what, for what reason? You just show only àdàdà attitude, kí ló kún ẹ náà?
Take it easy, o ní láti parí. Ẹ madam, kí ni problem ẹ? Kò ṣe baby now, she's an adult. Kò dẹ̀ kó rìnrìn ẹsẹ̀, kí ni tiẹ̀? Kò pọ́n ẹ̀ náà, bó ṣe fẹ́ live ilé ayé tiẹ̀ ó yàtọ̀ sí bó ṣe fẹ́ ṣe tiẹ̀. Ah, èmi ò fẹ́ jà o.
Mo sọ tèmi o.
Mind business yẹ, sọ tiẹ̀ o, sọ tiẹ̀, kí ni tiẹ̀? Wo wa Táyọ̀ Alfa.
Everything wà ọ̀rẹ́ jàre.
Kí ni tèmi àti èyí tẹ̀ ń sọ yìí? Àní as per gist bí tó.
Ah, ibẹ̀ ẹ̀ ń ṣá proper. O ò lè fẹ́ gbọ́ gist. Ah.
Ó tó yìí.
Ayọ̀, èmi nìkan mọ́ nìkan.
Ní sùúrù náà.
Èmi nìkan mọ́ tọ̀lẹ̀.
Ọ̀rẹ́. Àdìsá, kí ló tó dá sọ̀rọ̀ táwọn sọ̀rọ̀ rárá?
Ẹ̀wọ̀, ṣàrà fèmí lẹ̀ bí mi ṣe wà yìí o.
Wàhálà ẹ̀ pọ̀. Ṣé nǹkan tó try láti sọ fún wa sí pé nǹkan táwọn arẹ́rìn sí kò fọ́ ní ìsìnwọ̀? Àbí? Ṣe ìwà rẹ̀ ló wà. Ó yẹ wá yẹn. Iṣẹ́ tó máa lọ ṣe tó bá kó mi láti jẹun, òun ló wà gbogbo orí ẹ̀wẹ̀, wọ́n fi iṣẹ́ ṣe ni.
Ẹ máa ṣe o, nígbà tí mi tí rí iṣẹ́ sílé epo, kí ló dé tí mi ní múṣẹ́ mi lókùnkúndùn?
Àní kò sẹ́ni tó ní má ṣiṣẹ́, iṣẹ́ díẹ̀, eré díẹ̀, bí wọ́n ṣe ń lo ilé ayé nìyẹn.
Ẹ ó dà bẹ́ẹ̀, ṣebí iṣẹ́ náà làárọ̀ kó wá ṣe ń bí. Àwọn Yorùbá máa sọ pé ìdí iṣẹ́ la ti mọ́ni lọ́lẹ̀.
Exactly.
Ó ṣe jàre, kí ló ṣe mí tí mi ní tẹpá mọ́ṣẹ́ mi?
That's good, that's good. Ọlámídé, jọ, tá a bá ṣe tó ń sìn, a máa like láti bá ẹ sọ̀rọ̀.
Ẹ kò sí problem, ṣé kò le?
Ah, no, kò lè tó ẹ.
Iṣẹ́ oníṣẹ́ tí ọ̀gá tó fẹ́ máa gbé fún wa báyìí, ah, ó ti sú èmi o. Gbogbo iṣẹ́ tí wọ́n gbé fún wa gan-an tó jẹ́ iṣẹ́ tiwa àti ṣe tán, wọ́n tún gbé iṣẹ́ oníṣẹ́ fún yàn.
Má jẹ́ kó sú ẹ, o ṣáà pé team work ni gbogbo wa ń ṣe.
Ẹ̀ẹ́n.
Ẹ nà ó.
Ẹ̀mí mọ̀ pé kò tí wọ́n máa sọ náà nìyẹn. Kí máa ṣe náà ní ṣe mọ̀ pé wọ oníṣẹ́ nìyẹn. O fẹ́ràn kó máa ṣiṣẹ́, kò sú ẹ. Èmi kẹ̀dẹ̀ rí tí má ti ṣe wọn bá tẹ́lẹ̀ dá mi lè gbé, mo ti wà òkè nìyẹn. Èlò gan lẹ́yìn sọ tẹ́lẹ̀ sọ pé team work ni, ṣé kí èèyàn ṣiṣẹ́ kù ni? Ẹ èlò ní salary tán fún lọ́fẹ́ tó fẹ́ lò mí pa.
Ó mọ̀ kan.
Kí ni?
Soríṣẹ́ yìí, òun náà la fi ń jẹun, la fi ń gbé bùkátà ara wa. So a ní choice. The right thing náà ni ká ṣe.
Ẹ mo ti gbọ́, mi ò jiyàn. Tí mi bá ṣe wọn bá tí mo lè ṣá èyí tó kú kọ́ ló ká lùbáríkà sí. Tí a gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ náà, oníṣẹ́ kọ́ ló bá mi sìn. Bá ń fà pẹ̀lú bọ̀bọ̀ yìí náà.
Bọ̀bọ̀ wo?
Jíde tí a kò lọ́dọ̀ ẹ̀ sìn. Tó ń dáhùn bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó dẹ̀ nífẹ̀ẹ́. Ẹ ó nífẹ̀ẹ́ tí ẹ̀ consider bọ̀bọ̀ yìí náà.
Ìbò kí ló tó fi jẹ́ pé tá bá ti ń sọ̀rọ̀ gidi báyìí, nǹkan míì ni wọ́n máa mú wọlé?
Mi ò understand.
A ṣì ń sọ̀rọ̀ iṣẹ́ àti ìyànjú iṣẹ́, ó tún sì ń sọ̀rọ̀ ọkùnrin.
Ẹ̀yin ń rán mi sí ẹ, ṣé kí n má jíṣẹ́ ni? Mi ò understand. Kí ló tó ń wẹ̀ ń lé ń sìn?
Ó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, bóyá kí òkú lọ máa fẹ́. Mi ò ní interest.
Irú ọ̀rọ̀ òṣìwò nìyẹn? Ṣé mo sọ pé mi ò lọ́kọ ni? Ṣé mo sọ pé mo ò lọ́kọ? Dá mi lóhùn. Ẹjọ́ ẹ̀kọ́ ẹni lè máa sọ fún yẹn kó má ràn mí sí ẹ mọ́. Kémi lọ fẹ́ Jíde. Ṣiṣẹ́ iṣẹ́ yẹn ni kò mú dáadáa, kò mú kárakára, kó má lọ kó tó wọlé ló mọ̀. Tó bá wọn ènìyàn ṣe.
Àtò dẹ̀ tí mo kó lọ́kọ̀ wà dẹ̀ fọ̀rọ̀ bọ̀bọ̀ yìí sílẹ̀.
Wọ́n ló mọ̀jà gbogbo nǹkan tẹ́ ló máa ń le. Máa ṣiṣẹ́ wo iṣẹ́ yẹn ló máa rí ṣo ti gbọ́.
One night, one night, one night, orúkọ ẹni díṣẹ́ mú kò níra òun ẹ̀ owó láyé. Bó níṣẹ́ ń jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, ọ̀lẹ́ á wípé ṣé kìí ṣe ṣé ọ̀hún lájọ́ ń ṣe yìí, níbo ló ti rówó? Akíkanjú èèyàn láyé gbé dàsákì fún láyé. Wọn ló mọṣẹ́ ní iṣẹ́ kò kú ní fi ṣeré. Fàdémídémi lórí ọba ńlá, má jẹ́ kí n ṣiṣẹ́ fẹ́ lómi jẹ láyé ń béèrè iṣẹ́ ọwọ́ mi o, èmi ní kí n jẹ́.
Mo fẹ́ parí iṣẹ́ yìí tí bá ti round up sí wọn sí.
Mo ṣiṣẹ́ tó ń ṣe kó tó pè mí sùn, ẹnu ẹnu ló ṣe wà.
Ẹnu ẹni o, tí bá dé parí mi ò ní sùn.
Arákùnrin, wọn náà kò fi ṣẹ̀ṣẹ̀ rẹ̀ léṣe. Ẹ́ abẹ́ kó sùn ní sùn. Nígbà tí wọ́n jí sí, wàá máa yìí máa sùn. Tó bá ṣáà ti dọ́là, tó bá ti pẹ́ jí, má blame mi pé mi ò jí ẹ o.
One night, one night, one night, orúkọ. Ẹni díṣẹ́ mú kò ní ra òun ẹ̀ owó láyé. Bó ní ṣe ń jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, ọ̀lẹ́ á wípé. Ṣé kìí ṣe iṣẹ́ ọ̀hún lájọ́ ń ṣe yìí, níbo ló ti rówó?
Ẹ káàbọ̀. Wà pa wà pa, o ti bí sí ilé Ọlọ́run. Kò sí problem.
Ìwọ máa gbádùn ti ẹ̀ ṣùgbọ́n.
Tí ẹ̀fẹ́ bá ń gbé láì náà ni. Ah, ó ga ọ. Tí Àdìsá, ọmọ ibi yan. Kò mọjúṣẹ́ bá fi ṣẹ́ ni látàárọ̀ dalẹ́.
Ṣé o pé pàtó sọ fún mi wípé ọ̀gá làwọn fẹ́ rí ẹ, mo fi péré ló ń ṣe ni. Ọlọ́mọ I believe.
Jọ, ṣé mo parọ́ kan fún yín lánàá yẹn?
No, ah, mo kọ́ wò pé kí ni ìwà tí wọ́n fẹ́ dàpọ̀.
To my surprise, nígbà tó ga máa gbé mi débẹ̀, ó kàn ní kí n pick anything tí mo bá fẹ́ ni.
Ó ga ọ. Ìgbà tó wá ní kó mú gbogbo nǹkan tó bá fẹ́, ṣé nǹkan díẹ̀ yìí ló wà ẹ̀kọ́ mú? Ó lè páàkì gbogbo nǹkan tó yẹ pé kó ṣàkóso tún ṣàkókò gbogbo ẹ̀ apá àgún bí.
Àbí o.
Ṣó ṣàràkọ́ fún wa ṣá?
Ó yẹ kó mọ̀ pé mo ra nǹkan fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà.
Ṣé o mọ̀ kan? You truly deserve it. Torí wọ́n ní tí eégún ẹni bá jóore.
Orí aya tọkùn. Ó tọ̀ ló ṣiṣẹ́. Àmọ́ ètò ṣe yóò dáa. Torí bó ṣe wá mú kékeré ìbò kò sí pé kéré tó àjọ wa kàn.
Àfà ó dára fún Tí ó bá ká ṣe kí ni?
Ẹ tẹ̀ ní sùúrù, ẹ jẹ́
Hello, Chief. Yeah, mo ń gbọ́ yín. Ṣé ẹ ṣáà like àwọn pictures tí mo send sí yín yẹn? Ẹ wo, mo ti sọ fún yín pé kẹ́ mẹ́nu kúrò ń bẹ̀. Ọmọ yẹn ò kí ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹni tó ti da àwọn young boys lò, ó wá jẹ́ ẹ̀yin tẹ́ jẹ́ pé grandpa lẹ́yìn. Ok, how far? Owó tẹ promise mi ńkọ́? Ṣé mo nǹkan tí màá ṣe? Mo máa send number ẹ̀ sí yín. But please, ẹ make sure pé ẹ sọ fún pé mi mo fún yín ṣá o. Kémi ṣáà ti rà alert ní kókó, ìyẹn ò ń ṣe problem. Àmọ́ tẹ̀ trust yín. Mo máa send it right away, ṣe gbọ́. Ẹ jẹ́ kémi ṣáà rà alert. All right, sir. Thank you so much. Chief, chief, wàhálà ẹ ti ṣú ọjọ́ orí yín wà ń bẹ̀ gan. All right, ẹ take care, sir. Bye. Àwọn ilé, wọ́n máa ń fowó ṣeré gan ni. Jẹ́lílì! Jẹ́lílì! Kí ni nǹkan tó ń ṣe láti nǹkan tó ń ṣe? Ah, ah. Ìwọ ló mọ̀. Meet me inside.
One night, one night, one night, òru kan. Ẹni díṣẹ́ mú kò ní ra òun ẹ̀ owó láyé. Bó ní ṣe ń jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, ọ̀lẹ́ á wípé. Ṣé kìí ṣe iṣẹ́ ọ̀hún lájọ́ ń ṣe?
Àdìsá, àdúgbò lọ sí lọ́nà.
Níbo ló ti
Iná tí mo rí sí mo yẹ kí n mọ̀ pé ó ṣe wà lọ́fíìsì.
Èmi náà ń try láti round up ni, mo ti ṣetán lọ́fíìsì.
Ṣé rí gbogbo yín ṣe nílé iṣẹ́ ni mo rí. Keep up the good work.
Thank you very much, sir.
You deserve a promotion. See you on Monday.
Thank you, sir. Thank you.
Akíkanjú èèyàn láyé gbé dàsákì fún láyé. Wọn ló mọṣẹ́ ní iṣẹ́ kò kú ní fi ṣeré. Fàdémídémi lórí ọba ńlá. Má jẹ́ kí n ṣiṣẹ́ fẹ́ lómi jẹ. Láyé ń bèrè iṣẹ́ ọwọ́ mi o, èmi ni kí n jẹ́. One night eré ńlá ni. One night, one night, one night. Orúkọ.
Wow. You should be very happy. Mélòó mélòó relationship ló máa padà di irú nǹkan báyìí.
Àbí o.
You are indeed a lucky girl.
Thank you, girls. Thank you. But mi ò tẹ̀lé believe ẹ wípé we'll be going our separate ways.
You know what? Wọ́n ṣáà ti sọ pé ogún ọmọdé wọn ò lè ṣeré fógún ọdún. And we thank God for how far we've gone. Mo dẹ̀ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ yìí, ó ti ń tọrọ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run tipẹ́. I'm so happy for you.
Thank you, girls. Thank you.
Kọ́lọ́run tí ẹ̀ ṣe mága kan fún mi tó máa ra ticket èmi náà kí n tẹ̀lé lọ sí Amẹ́ríkà. Mi ò gbọ́dọ̀ miss wedding ẹ o. Oh my goodness.
Òun nìyẹn o, òun lọ́lámìdé ti yí dá yẹn. Ìwọ náà wá wọ̀rọ̀ kan fi ṣàdá. Ẹ now, for how long ló fẹ́ fi máa pariwo mága mága mága? Wo, ó jẹ́ lọ́mọ nǹkan tó máa ṣe.
Really? See kettle calling pot black. Lẹ́nu tiẹ̀. Ṣé bí òun tiẹ̀ ṣe rí mága kan gbé kiri tàdé ń fi ojú wá rí? Ewu ni wọ́n ṣe o. Ibẹ̀ ni kò jókòó sí ṣo ti gbọ́. Èmi ti fẹ́ dìyà bíbí ń tèmi nìyẹn. Ah, èmi lọ bọ́kọ mi l'Amẹ́ríkà. Máa tó bímọ. Ọmọ mi á tún máa pè é láǹtí. Lẹ́yìn tó yẹ kó máa refer sí as mommy. Ní iyọ̀ láti kúkú ń pariwo láti jọ. Àkókò rẹ̀ ń tó jọ. Lẹ́yìn tó yẹ kó tètè mú kóun náà put the ring on it. Kí wọ́n náà tètè wá kó tó máa ṣe. Ìwọ wá advice èèyàn kan tó tiẹ̀ ṣe rí ẹnìkan gbé kiri. Èwo ni wọ́n gbé?
Ẹ jọ torí tọlọ́run. Ṣé wọ́n á mú late comer ni?
Wọ́n mú late comer bọ̀, wọ́n máa tó máa remind ó ṣe mọ age mi lọ́ máa béèrè. Ó ti old.
Ẹ wo, ẹ wo, ẹ wo. Ìdùnnú ti ṣe kí ni? Ó ti di méjì. Ìwọ sì ń ṣe àjọyọ̀ promotion. Ìwọ kẹ̀dẹ̀rẹ́, o fẹ́ lọ sí Amẹ́ríkà lọ bọ́kọ ẹ̀. Ẹ wo, this calls for celebration.
Oh yes, yeah, and we shall celebrate it.
We need to celebrate.
Of course.
We need to.
I'm ready.
Okay, so let's turn up now. Where are we going?
Yeah.
Ah, madam ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan sir.
Pẹ̀lẹ́, well, take it easy. Everything will be alright, ṣùgbọ́n.
Ẹ ṣé gan sir.
Àdúgbò lọ́wọ́ Ọlọ́run kò jù báyìí lọ. At least you náà wà too brutal. Wọ́n lọ kó ṣe yín léṣe. But the only thing ni pé àwa máa ṣe everything tí ẹ ká ṣe to flush your system properly in case of any infection, be any unwanted pregnancy. So we'll just make sure we are treating and lẹ́yìn ẹ̀ máa kọ́ àwọn oògùn kan fún yín. Then màá tún láti advice yín pé kí anytime tó bá ti need àti Báyọ̀ sọ̀rọ̀, ẹ lè pè mí. Ṣe ti gbọ́?
Mo ti gbọ́ yín sir.
Ẹ pẹ̀lẹ́. At least inú mi dùn sí pé ẹ̀yin tètè wá sọ. Because some other people wọ́n á kàn wò pé a stigma tí ó dáa ni, ó ní so many things to attach around ọ̀rọ̀ rape. So ẹ fọkàn balẹ̀, kò sí wàhálà. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Ẹ ṣé gan sir. Mi ò tẹ́ fẹ́ nǹkan tó kó máa disturb life mi rárá. Ó ló máa jẹ́ kárí rẹ̀. Etí wo ló fẹ́ bá yàn gbọ́ pé èèyàn ṣe irú nǹkan báyẹn, ó wá doyún? Ẹ́ ó ló máa jẹ́ kí èèyàn lóyún ẹ̀sìn. Ta ni wọ́n fẹ́ sọ̀rọ̀ èèyàn fún?
Ẹ má worry, kò lè doyún. Kò tí ì dé level yẹn rárá. Ìwọ́n tó wáyé pé ó ti doyún ní nǹkan mi làwọn sọ. Nǹkan mi làwọn sọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ti dé level yẹn.
Ẹ ṣé gan sir.
Ẹ má worry.
Ṣé tẹ́ bá ti kọ oògùn yẹn fún mi, kò sí anything tó máa ṣẹlẹ̀ sí mi?
Ah, no, no, no. So, but I máa go through the flushing and clean the system dáadáa.
Okay, sir.
All right. Ẹ jẹ́ kí n pe nurse wa. Okay. Ọlọ́run ló ní ká pàdé ṣá. Àbí? Ọlọ́run kan ṣe bẹ́ẹ̀. Let me help, let me help you. No, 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 no. Let me help myself. Since you don't allow me to help. Àbí? Ṣé mo kọjá? Ṣé mo pé ìdùnnú ńlá ló jẹ́ fún mi sí ìgbésí ayé mi ló ṣe gbà láti fẹ́ mi.
Èmi gangan inú mi dùn jù. Gbọ́dọ̀ tí ẹ lè rán irú ẹ̀ sínú ayé mi. Ṣé o rí oore tó ń ṣe fún mi? Ẹ́
Bọ́lá ṣe kọ́ ni.
ṣé o. Àṣé apẹ́ kó tó kú jẹ láyé kò ní jẹ́ bàjẹ́.
Bẹ́ẹ̀. Máa jẹun, máa jẹun. Oh, fine girl.
Dèjì, ẹ pẹ̀lẹ́, báwo lára yín sìn?
Ah, mo feel better. Ẹ jọ̀ọ́, ṣé mo bẹ́ gbọ́n mi lé?
Wọn ò sí nílé o.
Kí ló tó ń ṣe báyìí? Ṣe báwọn náà sọ fún mi pé kí n dé ní time pé màá bá wọn. Ẹ wọ́n dẹ̀ mọ nǹkan tó ń ṣe mí, mo manage ra mi débi ni.
Ẹ pẹ̀lẹ́, ẹ wò ó, kò ní pẹ́ dé mọ́. Ẹ kúkú ti mọ̀rọ̀ àwọn dókítà wa yìí, wọ́n ní emergency ni.
Kí ni mo wá fẹ́ ṣe? Mi ṣáà ní máa bínú sẹ́gbọ̀n mi. Kó náà ṣáà jẹ́ kó má pẹ́ kó tó délé, máa dúró dè wọ́n.
Ẹ wò ó, Uncle Dèjì, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré parí nǹkan tí mo ń ṣe kitchen, máa padà wá ṣẹgbọ́n.
No problem.
Ah, Hadiza.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ Dèjì ó ti fẹ́ máa sú mi. I'm telling you, ó ti dójú ẹ̀. Gbogbo ìgbìyànjú ayé mo ti ṣe, mi ò understand mọ́. Medically, everything tó yẹ kí n ṣe, mo ṣe. Gbogbo tests tó yẹ ká carry out, láti carry out. Àwọn colleagues mi, àti wà ní medical line náà, àti jókòó àti sọ̀rọ̀ lórí ẹ̀. Sickness yẹn ò ní anything tí wọ́n lè sọ pé báyìí ló fẹ́ attack. In fact, tó bá ṣe pé bóyá ọ̀rọ̀ pé àjùmọ̀bí àbí pé ẹ̀gbọ́n àtàbúrò tà jẹ́ ni, èmi máa ti yọwọ́, máa ti refer ẹ̀ lọ síbi mi, máa dẹ̀ wò pé kọ́ ló máa handle it.
Wò ó, má jẹ́ kó sú ẹ. Dèjì máa wà òkè. Mo mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run, nǹkan kan ò ní ṣe é. Kò ní kú ikú kankan bí kò ń ṣe yíyẹ.
Sir, mo ṣe like ẹ nìyẹn, I always encouraging me. Gbogbo ìsọ̀rọ̀ sílẹ̀ ẹ̀sìn láti obìnrin mi ni a ní, ah, ok, kí refer ẹ̀. Ọ̀sán àbí kì í ṣàdúró mi o, tí ò ṣàdúró mi sẹ́, ah, àkànmọ̀ kí n má ti refer ẹ̀ tipẹ́, I'm telling you. Because sori, yé mi rárá. Sọ pé tí wọ́n bá normally medically tó tí ẹ̀jẹ̀ ò bá tó lára ẹ̀, ó kàn ní sẹ́ kó máa fẹ̀jẹ̀ sí lára, máa check pé kí ló ṣẹlẹ̀, kí ló lè ṣẹlẹ̀, bóyá ìyá test àwọn organs kan lára ẹ̀ ni, test for this, test for that. Gbogbo wọn ta test, kò sí reason tí ẹ̀jẹ̀ máa short lára ẹ̀, kò sí reason kankan rárá rárá ni. Yet ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, that's just one of it o. Eh?
Ẹ but ó yé Ọlọ́run, ó yé Ọlọ́run, ó máa wà okay, he will be fine.
One night, orúkọ ẹni díṣẹ́ mú kò ní ra òun ẹ̀ owó láyé. Bó níṣẹ́ ń jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, ọ̀lẹ á wí pé ṣé kìí ṣe ṣé ọ̀hún lájọ ń ṣe yìí, níbo ló ti rówó? Akíkanjú èèyàn láyé gbé dàsákè fún láyé. Wọn ló mọṣẹ́ ní iṣẹ́ kò kú ní fi ṣeré. Fàdémídémi lórí ọba ńlá, má jẹ́ kí n ṣiṣẹ́ fẹ́ lómi jẹ láyé ń béèrè iṣẹ́ ọwọ́ mi o, èmi ni kí n jẹ́. One night eré ńlá ni. One night, one night, one night, orúkọ ẹni díṣẹ́ mú kò ní ra òun ẹ̀ owó láyé. Bó níṣẹ́ ń jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, ọ̀lẹ á wí pé ṣé kìí ṣe ṣé ọ̀hún lájọ ń ṣe yìí, níbo ló ti rówó? One night, orúkọ ẹni díṣẹ́ mú kò ní ra òun ẹ̀ owó láyé. Bó níṣẹ́ ń jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, ọ̀lẹ á wí pé ṣé kìí ṣe ṣé ọ̀hún lájọ ń ṣe yìí, níbo ló ti rówó? Akíkanjú èèyàn láyé gbé dàsákè Kò kú ní fi ṣeré. Fàdémídémi lórí ọba ńlá, má jẹ́ kí n ṣiṣẹ́ fẹ́ lómi jẹ. Láyé ń bèrè iṣẹ́ ọwọ́ mi o, èmi ni kí n jẹ́. One night eré ńlá ni. One night, one night, one night, òru kan. Ẹni díṣẹ́ mú kò ní ra òun ẹ̀ owó láyé.
Ọkọ mi, olówó orí mi, ìfẹ́ mi, ìdùnnú ayé tèmi nìkan ṣoṣo. Ó ṣé mo dúpẹ́, ó ṣé mo dúpẹ́, ó kú àdúró tì mí. Láti ìgbà tó ti wọ inú ayé mi ní ìkorò ti jáde, ìdùnnú wá wọlé fún mi. Ṣé mi náà lè ṣé mi náà ni mo wá padà dìyàwó nínú ilé yìí? Ọkùnrin bíi tiẹ̀ máa ṣọ̀wọ́n.
Adiza, nǹkan sọ náà ni mo ń dúpẹ́ pé mo ṣoore ńlá ńlá fún ẹ, ṣùgbọ́n ìwọ gungun gungun gun ló ṣoore fún mi. Torí bá ṣe pàdé sábàbí bọ́lá ṣe kọ́ nìyẹn láti bẹ̀rẹ̀ pé àsìkò yìí báyìí ni ìdùnnú máa padà bọ̀ sílé ayé ẹ̀ o. Ìyẹn sí mi, not to you. Torí ìgbà tá a pàdé tó yẹ pé ìṣòro kan sọ pé ẹ wò, lẹ́yìn tẹ́ ti treat mi tí mo tẹ̀ ti wà okay, ẹ máa lọ́ lọ yín kí mi máa lọ́ lọ mi. Sọ pé kò ní rí báyìí.
Kò ní rí bẹ́ẹ̀.
Mo kẹ́nu fẹ́ sí ẹ, ó lè gbà fún mi. Kó tó di pé ó wọ ìgbésí ayé mi, mo gbàdá bí àpọ́n lásán ni tí ò ní yá. Ṣùgbọ́n ní ipò tí mo wà ń sìn báyìí, mo rẹ́ni à ń sọ̀rọ̀ fún, ẹni tí a lè máa fi ara nura pẹ̀lú ẹ̀, ẹni tó jẹ́ pé ìdùnnú wà lára ẹ̀, wá ń transfer sí mi náà. Ṣé yẹ? Ọpẹ́lọpẹ́ ẹ ló yẹ kí èmi náà wà ní ipò ọkọ pé mo lóbìnrin lé. Mo máa ń ní ìdùnnú kan tó máa ń jẹ́ kí ọkùnrin feel pé òun wà responsible tó bá níyàwó sílé. Ṣòro ìfẹ́ tó ń lé sí ẹ kì í ṣèfẹ́ orí ahọ́n lásán, ìfẹ́ àtọkàn wà ní.
Thank you so much.
Dèjì, wò láàrin àti ẹ ti máa lọ sùn mí, understatement, because kò yé mi mọ́. Gbogbo test results ẹ láti go through and gbogbo pa tí mo lè sà medically, gbogbo wọn tí mo mọ̀, àwọn tó mọ̀ jù mí lọ, mo sì lọ bá wọn. Different series of tests láti ṣe, series of tests lórí ọdún ṣe ẹ̀ sí I got the other one, but eléyìí tó jẹ́ pé in your system, your PVC is extremely very low. Ẹ̀yẹ́ wọ́n ní major thing tó ń bother mi náà. How come face yẹn then this is not supposed to be any big deal medically, but sórí level tó wà yẹn ló jẹ́ pé wọ́n ti fún ẹ ní àti fún ẹ blood severally, it goes back to the same thing. Gbogbo wọn láti ṣe urine àti Test gbogbo nǹkan tó yẹ ká test lára ẹ̀. So kò yé mi mọ́, kò yé mi mọ́ rárá.
Ẹ̀gbọ́n mi, mo mọ̀ pé ẹ ti gbìyànjú, ẹ ti try fún wa gan. But mo ní idea kan. Mo wò pé gẹ́gẹ́ bí iṣẹ́ tí ẹ̀ ń ṣe, mo mọ̀ pé ẹ lè má accept. But inú mi máa dùn tí ẹ bá lè ṣe fún mi sí.
Deji, let me hear it.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tó ń ṣe mí, ẹ̀yin náà rí pé gbogbo nǹkan tó ti ṣe, ẹ ti gbìyànjú, ẹ rò nǹkan tó lè ṣe sí. Mo máa wò pé bóyá tá bá lè yọjú sí Bàbá Aládò, wọ́n á rí nǹkan bá a ṣe sí because kíní yìí, mi ò rò pé ojú lásán ni mọ́.
Bàbá, àti dé o.
Kí ni tó dé? Ah! Dèjì kọ́ yìí ni.
Ó ní o. Ó ní o.
Kí ni tó ṣe?
Ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀ bàbá.
Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí. Kí ni tó dé?
Ẹ wò. Bẹ́ẹ̀ni.
Ìjọ lè bẹ̀rẹ̀ sí.
Wo mo ti gbìyànjú lóríṣiríṣi, mo wá rí pé kò sí ọ̀nà.
Oyoyoyoyoyo, ẹni gbẹ̀nìṣó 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 yá pẹ̀lẹ́.
Rárá rárá.
Ẹ kòkó ẹ bá ìgbà tí kìnìún jẹlẹ ẹ ti gbé wá. Èyí ò ṣojú lásán. Èyí ò ṣojú lásán. Pẹ̀lẹ́. A máa ń sọ pé inú ẹ máa rọra ṣe. Ayé fẹ́lẹ́ ẹ ń gbọ́ òun rè. Àrọ́ dáná tó da sọ́rùn ẹlẹ́sẹ̀ méjì.
Ẹ wò. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́ náà rọra gbèsè ẹ̀ sókè dẹ̀.
Rọra rọra.
Pẹ̀lẹ́.
Báwo bá kéré àwọn agẹní, báwo bá dàgbà àwọn agùntẹ́, báwo bá darúgbó kùjẹ́kùjẹ́ líle láwó lé o. Ẹ̀dùn gbólógbó finú bó ṣe lé, àgbà òkété forí òkìtì ṣe ìyẹ̀wù, ọ̀nì kàkà kúkú kò ní rí bú olùkóṣàn lọ o, nítorí ẹ̀wọ̀n ti kẹrẹkẹrẹ, ẹkùn ò ní pẹran tí ẹ̀kọ́ má wọ. Ó yá ẹjẹ́ ń rí gbogbo ẹ̀ kedere. Ọ̀yẹ̀là ọ̀yẹ̀là ọ̀yẹ̀là. Dèjì, Dèjì, wò ó, orí mi tán mo rí ẹ tán, má jà jẹ̀bi ara wa. Mo fẹ́ fi hàn kan dá ọ lójú lé ní pé àṣegbé kan ò sí o, àṣepamọ́ ló wà. Kí ni nǹkan tó ṣe níkọ̀kọ̀ ní ọdún tó ti pẹ́ sẹ́yìn? Ǹjẹ́ o lè ṣèrántí kó sọ fún wa bí? Tó fẹ́ mú ìwọ àti ọ̀dọ́bìnrin kan tó fẹ́ mú wípé à ń fipá bára ẹni ṣàṣepọ̀ dání, tọmọ náà mọ́ra díẹ̀ báyìí, ó rí rubutu.
Kí ló ṣe mẹ́ẹ̀ẹ́n rántí náà?
Mo fẹ́ kó o rò dáadáa.
Rape?
Àṣìṣe ńlá leléyìí o, àṣìṣe ńlá gbáà ni. Ọ̀rọ̀ náà wá ta kókó, ọ̀rọ̀ yìí ta kókó, ó ta kókó, omi tó so kọ́ sí wọn ọ̀dà, ó ta kókó.
Ẹ jọ bàbá, ẹ kí ni ọ̀nà àbáyọ báyìí sí?
Amọ̀kùnṣẹ́ka, amọ̀kùnṣẹ́ka, máa lọ jìnnà, iná wà níbẹ̀, iná wà níbẹ̀ tó kúrí ẹ. Bójógún ọdún ó máa kẹsàn rẹ̀, ó di dandan. Bójógún ọdún ó máa kẹsàn rẹ̀, ó di dandan.
Ọ̀rọ̀ yìí máa ń jọra wọn.
Ìgbà tí èmi náà gbọ́ ọ̀rọ̀ yìí, mò ń rò pé ó jọ story tó ti sọ fún mi rí.
Kó má lọ jẹ́ wípé àbúrò ẹ̀ Dèjì yẹn ló rape mi.
Ó fẹ́ jọ bẹ́ẹ̀ o.
Yomi,
Bàbá.
Ìwọ ni mo wá rí nítorí ọ̀rọ̀ àbúrò ẹ̀. Àkọ́kọ́, àti rí ọ̀nà àbáyọ ìṣòro tó dojúkọ. Àmọ́ síwájú ohun gbogbo, mo fẹ́ bẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan. Mo fẹ́ kó bá mi dáríjì gbogbo nǹkan kó ṣe fún ẹ, mo fẹ́ kó bá mi dáríjì.
Ẹ lè bá mi sọ̀rọ̀ tí lóòótọ́ ni pé ohun tó ṣe dùn mí gan, inú dẹ̀ ń bí mi gidigidi gan bọ̀, ṣùgbọ́n bá ṣe wà lé ní bàbá mi lẹ́yìn ẹ̀yìn, ẹ̀yin gangan lè dúró gẹ́gẹ́ bàbá wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Torí náà kò ṣeé ṣe pé kí n kọ̀rọ̀ sí yín lẹ́nu. Ṣé wàá rí owó tí a bá fẹ́ ná lórí pé ọ̀nà àbáyọ lélẹ̀ ìtẹ̀sọ́pọ̀ ti wà ẹ̀, ẹ jẹ́ kí n mọ̀ gbogbo ẹ̀ pátápátá, ẹ fi yá mi.
Ó ṣe, mo dúpẹ́. Iṣẹ́ ò ní dìbàjẹ́.
Àṣẹ.
Iṣẹ́ tó ń lò ní dojú ìjà kọ ẹ o.
Àmì àṣẹ.
Ó rí bó ti wá sọ ìwà jẹ́ kí inú mi dùn. Síwájú àti ọlọ́nà àbáyọ bí mo ti sọ. Àwọn onílẹ̀ jẹ́ kó yé mi wípé àyàfi kó bá ọmọbìnrin tó bá lájọṣepọ̀ pẹ̀lú agídí ń jọ́sìn, Àfi kó bá ní àjọṣepọ̀. Àjọṣepọ̀ yìí, ó wá gbọ́dọ̀ wá tìfẹ́tìfẹ́ nú àwọn obìnrin ọ̀hún. Ìgbà náà nìkan tó ń ṣe tó lè lọ. Kò wá ní ju ọjọ́ pétéré lọ láti lò láyé. Dábàá wá tètè karamọ́ ká ṣe nǹkan yìí, àfàìmọ̀ bí tí mo ṣe wá náà.
A ní àjọṣepọ̀ pẹ̀lú ẹni tó rape yẹn gan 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 gan.
Ẹ wo, àmọ́ ìyẹn ó máa wá láti inú ìyẹn ni, kò tún ní já gidi bíi ta àkọ́kọ́ ọjọ́ sí. Kí ló dé?
Láíláí kò lè work. Ṣé torí kò ti ṣe alákọ̀ọ́kọ́ tí mo jẹ gbé? Ọmọ tábà tà káfíńrà àtùpà tó lóun àjítọ́nà wò wo Yọmi, kàkà kí Dèjì gun orí mi ní ẹlẹ́ẹ̀kejì, máa yà para mi dànù àbí kí kó gbẹrù mi jáde kúrò nínú ilé ẹ̀.
Amọ̀kùnṣe ká, amọ̀kùnṣe ká, máa lọ jìnnà, iná wà níbẹ̀, iná wà níbẹ̀ tó kún rí ẹ. Bójógún ọdún ó máa kẹsàn-án rẹ̀, ó di dandan.
Wà ó dẹ̀ ní sùúrù o, kò lè tó yìí náà, kò lè tó yìí. Báwo ló ṣe ń ṣe báyìí? Má ṣe báyìí náà.
Wo, láíláí kò lè possible. Nǹkan tó ń bá mi sọ yẹn, wo, kò lè ṣeé ṣe. Ìwọ àtàbúrò ẹ ṣàfihàn sílẹ̀, jẹ́ kí n máa bá kádàrá mi lọ o. Ah.
Ó ti yé mi, ó wá lè tó pé kò kẹ́rù jáde nílé ẹ́. Ó sọ pé ó ṣe òṣè náà nìyẹn, wọn ò lè force ẹ̀ náà. Mo kàn wish kò lè ṣe bọ̀ sísè pé òun fẹ́ ṣe yẹn, mi lè force ẹ̀. Tó ti yẹ, ó ti gbà ọjà kẹ́rù padà, má worry, má jà ṣe bẹ́ẹ̀ tó jọ tó lọ jù bínú, má bínú. Ó ti yé mi sí mi lẹ ti gbà pé kò wú ẹ ṣe, kò wú ẹ ṣe náà nìyẹn. Ó ti yẹ, jọ má bẹ́ẹ̀ kẹ́rù ẹ lọ sókè, má bọ̀ àjọ má bọ̀ náà dísà jọ jọ. Mo ti gbọ́, ó ti yẹ, mi ní force ẹ mọ́.
Amọ̀kùnṣe ká, amọ̀kùnṣe ká, máa lọ jìnnà, iná wà níbẹ̀, iná wà níbẹ̀ tó kún rí ẹ. Bójógún ọdún ó máa kẹsàn-án rẹ̀, ó di dandan. Bójógún ọdún ó máa kẹsàn-án rẹ̀, ó di dandan. Ẹni fẹ́lú bọ́ sátẹ́gùn ọdẹ, ó padà bọ̀ wá bá ẹ. Kó tó fà béèrè síbẹ̀ fẹ́ èèyàn, ó jẹ́ tọ́wọ́ ọ̀nà kó mọ bó ṣe rí.
Orí ìrònú iná ló ṣe wà. Mo ti change mind mi. Anything tó bá fẹ́ kí n ṣe ń sìn ni mo máa ṣe.
Really?
Yes.
Ṣó dá ẹ lójú o?
Ó dá mi lójú.
Yes, sir. Ah, bàbá. Ìyàwó mi ti gbà àti ṣe nǹkan tí ẹni ká ṣe.
Bẹ́ẹ̀ni sà.
Má ṣe o.
Ó rí, má jẹun purọ́ fún ọ. Ẹ pẹ́ o, ẹ pẹ́, ẹ ti pẹ́ jù.
Bàbá kò rọrùn náà ni ṣe mọ orúkọ bẹ́ẹ̀ àti ṣe fóun pẹ̀lú ohun tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ kan tó jẹ́ kí ó rí bẹ́ẹ̀ nìyẹn, ṣùgbọ́n ó ti gbà ń sìn.
Ẹ wò ó. Aṣọ ọ̀bọ̀mọyẹ mọ́. Ọmọ yẹ ti rìn òun wọjà.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wò ó, Dèjì ti ṣe bí ọkùnrin lóru mọ́jú máàárọ̀ yìí.
Kò yé mi.
Ó ti ṣe bí ọkùnrin.
Kí ló ń jẹ́ kó ṣe bí ọkùnrin?
Àló ti kú. Ti kú ni. Ìwọ náà pẹ́, ẹ pẹ́, ẹ pẹ́. Ó ẹ pẹ́.
Ṣé kò ṣe pé mi ni mo dá wàhálà lẹ́ báyìí? Dárò.
Kò sí ta lè ṣe sí. Bàbá sọ ń parin lọ́bẹ̀ náà láàrin o.
Ọkùnrin Dèjì ti kú.
Ẹ wò ó, ẹ mọ́ bọ́ra jẹ́ o, kẹ́ ẹ sunkún látòní dọ̀la. Kò sọ pé kó jí o, àfi ká dá alẹ́ ká gbà fọlọ́run.
Amọ̀kùnṣẹ́ká, amọ̀kùnṣẹ́ká, máa lọ jìnnà, iná wà níbẹ̀, iná wà níbẹ̀ tó kúrí ẹ̀. Ojogún ọdún ó máa kẹsàn rẹ̀, ó di dandan.
Mo ní o.
Ojogún ọdún ó máa kẹsàn rẹ̀, ó di dandan. Ẹni fẹ́lú bọ̀ sátẹ́gùn ọdẹ, ó ń padà bọ̀ wá bá ẹ. Kó tó fà béèrè síbẹ̀ fẹ́yàn, ó jẹ́ tọ́wọ́ náà kó mọ bó ṣe rí.